Wọ́n yìnbọn sókè. Ọlọ́mọ náà ti yìnbọn fún báyìí torí Ọlọ́run. Ọmọ yẹ́lò báyìí tó wọ nylon báyìí.
Àṣìṣe àṣìṣe àlọ́lé àṣìṣe àṣìṣe àlọ́lé àwọn lórí 1,000 fẹ́ fún yàn kára.
Ọmọ yẹn náà yìnbọn fún báyìí. Kí ló dé tí sọ́nà ṣe báyìí?
Kí ló ṣẹlẹ̀ tó fi yìnbọn?
Wọ́n tún gbogbo ẹ̀ ní ó tún lọ yìnbọn.
À ń jà fún ráìtì wa ni o.
Àmà lọ lé àwọn tó ń jà, àwọn tó wà nílé tó ń ṣiṣẹ́, àlọ́ lé wọn jáde pé àṣiṣẹ́.
Tó ń ṣiṣẹ́ ó dẹ̀ wá yìnbọn fún wọn.
Mẹ́lẹ̀ iwájú mi báyìí gangan ló yẹ kíláàsì ìbọn yẹn báyìí. Ló kọ́kọ́ yìn, ó kọ́kọ́ release ẹ̀ sókè, ló lé wọn wọnú fájì tó bẹ̀rẹ̀ sí ní release ẹ̀.
Ó dẹ̀ yìnbọn báyìí.
Ìbọn tọ́mọ yẹn, obìnrin tó fẹ́ tì yẹn, ohun ìbọn lásán tó gbọ́ ló fi fẹ́ ẹyọ kan nìbọn bà.
Wọ́n ti fèsì, wọ́n ti gbé lọ. Ìkan náà tuntun wà ní fátì náà. Èèyàn kan ní bọ́bà òun náà ti gbé lọ àti mọ̀ bóyá ó máa yè báyìí.
Right wa náà là ń jà fún.
Ráìtì wa là ń jà fún ọ́sà ọmọ ọlọ́mọ tó yẹ kó lọ break.
Ẹ right.
Tó pé èèyàn lọ break.
Torí pé ó lọ break.
Tó yẹ kó lọ break.
Lọ
Kò fagbó, wọ́n ní ó fagbó.
Kò fagbó ẹ ló ń fagbó.
A tún wá ń jà fún right wa, tí wọ́n yìnbọn.
Asẹ́pọ̀ ọmọ yẹn gbọ́dọ̀ resume padà síbi ìṣe kọ́tà fight púpà ní ṣiṣẹ́ tọmọ Yorùbá ti resume.
Ẹ tí wọ́n yìnbọn.
Ẹni tó yìnbọn fún dà?
Wọ́n ti gbé lọ sí hospital.
Ẹnìkan tún dákú again for what?
Àwọn méjì ló dákú báyìí, wọ́n ti gbé kan lọ, wọ́n ti gbé Kàrámọ́tì lọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò.
Ẹlẹ́kejì lẹ́yìn o, wọ́n ti gbé kan lọ sọ́sítà.
Gbé kan lọ ooo, nítorí Ọlọ́run.
That guy no wise. Radiation! Radiation! Ṣé mo kò ní ẹ?
Olóyìnbó ẹ̀ fọ́ báyìí kó lọ.
Ẹni tó yìnbọn fún
Ẹ gbé wọn bọ́ta.
Bọ́dá bọ́dá gírì. Wọ́n kámẹ́rà kan lọ pé àwọn AIT.